ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، فإن كل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. Ọpẹ́ fún Ọlọ́run ọba tí ó tún wo nínú àánú ẹ̀ àti ìkẹ́ ẹ̀ àti àwọn orí ọ̀fẹ́ èyí tí ń ṣe fún àwọn ẹrú ẹ̀ tó tún ní kí a máa bẹ láyé di àkókò yìí. Ṣe pé kìí ṣe mímọ̀ sí ẹnìkọ̀ọ̀kan wa, kìí dẹ̀ ṣe agbára wa, òun náà la fi jẹ́ kan nínú àwọn ẹrú di àkókò tá a wà yìí. Àdúpẹ́ fún ọba náà, Ọlọ́run ọba kí wọ́n ṣàgbà ọpẹ́ wa. Ó jẹ́ kí gbogbo àtàbà ń bẹ láyé, ìyá máa bẹ láyé lérí àlàáfíà, ká máa bẹ láyé wa, ká máa bẹ lérí ìdẹ̀kùn pẹ̀lú Ìsìláàmù èyí tó pé, èyí tó yẹ kóró. Ọlọ́dún kò so àbá. Insha Allah ta'ala, a máa tẹ̀síwájú lérí àlàyé nípa àkàbáyé èyí tí a ti máa ń ṣàlàyé rẹ̀ fún wa lọ́jọ́ tó ti pẹ́, tí a ń pè ní àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá, èyí tó ṣe pé tí mùsùlùmí ò bá jìnnà sí, ó máa jẹ́ sábàbí kan fún un tí ó fi lè wọnú Ọlọ́run tí Ọlọ́run bá bá fẹ́. Eléyìí àti kà á fúnra wa láti inú tírà èyí tí alimami Abu Abdullahi Alhafiz alimami Zahabi rahimahullah tí wọ́n kọ. Insha Allah ta'ala, èyí tí a tún máa gbéyẹ̀wò lónìí òun náà ni al-kabiratu al-wahidatu wa sittun. Ẹ̀ṣẹ̀ ńláńlá èyí tó jẹ́ 61, 61, eléyìí láti máa fi àkókò ìgbéyẹ̀wò. Bàbá pé àkọlé rẹ̀ ní mani'u fadlul ma'i, mani'u fadlul ma'i, kí a kọ èyí tó lé nínú omi, omi mímu tá a mu, ká kọ̀ ọ́ fáwọn èèyàn kí wọ́n má mu èyí tó lé nínú omi tó ṣe pé kò sí bí a ti fẹ́ wà mọ́yà tó, a lè mú tó wà ńbẹ̀ tán. Kò sí bí a ti fẹ́ rágàbó tó, a lè lo ọlá Ọlọ́run ọba tí ń bẹ ń bi omi náà tán. Irú omi yìí kéèyàn wá pọ̀ fáwọn ẹ̀dọ́ Ọlọ́run kí wọ́n má ṣàǹfààní látara rẹ̀. Eléyìí nínú tó lè gbé ẹ̀ṣẹ̀ dà níwájú Ọlọ́run ọba ni, subhanahu wa ta'ala. Eléyìí yàtọ̀ sí omi èyí tí kálukú wá fà wọnú ilé ara wa, àbí omi èyí tí kànga tá a gbẹ́ sí wájú ilé ara wa, tá a sì mọ̀ pé táwa ní káwọn èèyàn ya bọ̀bẹ̀, kí wọ́n ya wọbẹ̀, kí wọ́n máa pọn omi náà, ó ṣeéṣe kí wọ́n pọn gbẹ. Eléyìí yàtọ̀ sí eléyìí. Àmọ́ mi tó ṣe pé àwọn náà rí i pé eléyìí ọkọjá bẹ́ẹ̀, kò sọ́kọ́ tá a fẹ́ dá sí àti ẹ̀rẹ̀ lóòótọ́, káwá kọlu eléyìí fáwọn èèyàn kí wọ́n mu. Bóyá ẹni tí ó ní omi láàyè kan tí ò sáwọn èèyàn ń bẹ̀, bí eré pápá inú gbó, kànga lọ́fẹ́ bẹ̀ ni, odò ló ní bẹ̀ ni.
Nǹkan ẹ̀kan lọ́ ara ní tó ṣe pé omi ń sun síbẹ̀. Kọ́mọ á kọ̀ fáwọn èèyàn kí wọ́n má mu eléyìí á máa sábà bí ìyà fún yàn tó lágbára níjọ́ gbẹ̀dà ìkẹyà. Àbí ẹni tó ṣe pé omi bẹ̀rẹ̀ sí ní dànù, ó ń wéṣì dànù, bóyá ẹni tí páìpù rẹ̀ tọ́fọ́ tómi yìí ń wéṣì dànù, kéèyàn wá kọ̀ fáwọn èèyàn kí wọ́n má lò ó, irú eléyìí á máa ṣe sábàbí ìyà fún èèyàn níjọ́ gbẹ̀dà ìkẹyà. Ó ṣeé ṣe káwọn èèyàn kí wọ́n má ka eléyìí kún, wọ́n ti ẹ̀kọ́jú tẹ́ńbẹ́lẹ́ kí wọ́n fi wò ó. Àmọ́ àníbọ̀wá Muhammad sallallahu alayhi wa sallam ó ti sọ̀rọ̀ lérí eléyìí látọjọ́ tó ti pẹ́. Torí pé omi nìyí gbogbo wa náà ló yé nípa pé agbára ẹnìkan kọ́ ní pòdúsì omi fún wa láyé bí ìbá ṣe pé agbára Ọlọ́run ọba subhanahu wa ta'ala. Ọlọ́run nìkan ní pòdúsì omi lóbi jẹ́ pé yọba láyé tí ń jáyé táyé tí ń jáyé, èèyàn máa rómi náà ni kò ní tán. Ọlọ́run ní pèsè rẹ̀. Bẹ́ẹ̀ bá ti ń dénú ilẹ̀ ẹ̀ máa bómi náà ni. Bẹ́ẹ̀ bá ti ń dérí odò ẹ̀ máa bómi náà ni. Torí pé Ọlọ́run bá ní ṣe é. Ọlọ́run bá láti sọ fún wa nínú Al-Qur'an al-Karim. Ọlọ́ni kúl àròẹ́yìnkùn in asbaha ma'ukum gawra faman ya'tikum bima'in ma'in. Ilé ànábì sọ fún wa bí wọ́n pé kí wọ́n sọ tó bá jẹ́ sí pé ní in asbaha ma'ukum gawra, omi tọ́lọ̀ wọn bá fún yín tọ́lọ̀ wọn bá mú un lọ. Èyí tí ń bẹ́nu kànga yín, èyí tí ń bẹ́nu odò yín, tọ́lọ̀ ń bá ní kọ́ lọ tẹ́ ẹ̀ rí mọ́, tẹ́ ẹ bu tẹ́ ẹ náwó sí tọ́wọ́ yóò tó, tẹ́ ẹ ju fami sí tí fami yóò tó bẹ́ẹ̀, tọ́lọ̀ ń gbé omi yìí lọ, ọmọ yẹn àti ikùn bí máa yẹ máa yẹ. Tálẹ́ni náà tó fẹ́ mú mi wá bá yín? Ẹ dáhùn jàmá, kò sí. Ọlọ́run nìkan ló lè mú mi wá. Ìjọba àkọ́kọ́ ní pòdúsì omi fún wa, Ọlọ́run ní pòdúsì rẹ̀. Tọ́lọ̀ bá wá kádàrá ipe kómi ọ wà ní kápá rẹ̀. Léyìí tó ṣe pé ó tó ọ lò, ó tó ọ mu, yóò ṣẹ́kù kọ́ ọmọ wa kọ̀ fáwọn ẹrú Ọlọ́run ọba láti jẹ nínú àǹfààní yìí. Eléyìí á máa ṣe sábàbí ìyà fún ẹ̀ níjọ́ gbé dàkíyà kọ́lọ̀ bá fi ìyà jẹ wá. Anabiwa Muhammad sallallahu alaihi wa sallam ó ní sàlásàtò ọlọ́wọ́n mẹ́ta kan máa wà, ọlọ́wọ́n bó fi ìyà jẹ wọ́n jọ gbé dàkíyà. Anabi sallallahu alaihi wa sallam ó lákòókò ìyàtọ̀ ọlọ́wọ́n ó fi jẹ wọ́n, olóhùn ni pé ọlọ́wọ́n bá subhanahu wa ta'ala la yukallimuhum, kò ní bá wọn sọ̀rọ̀. Wala yanzuru ilayhim, Ọlọ́run ò ní síjú àánú wò wọn, kò ní ṣàánú wọn. Wala yuzakkihim, tọ́lọ́ máa fọ àwọn èèyàn mọ́ níbi ìdọ̀tí wọn, níbi ẹ̀ṣẹ̀ wọn, kò ní fọ àwọn eléyìí mọ́. Wala hum adhabun alim, Ọlọ́run láwọn eléyìí ìyàtọ̀ lágbára, ìyàtọ̀ kí lọ́dọ̀ àwọn Ọlọ́run ọba á fi jẹ wọn. Ọ̀tá wa kà wọ́n mẹ́tẹ̀ẹ̀ta, ẹni tó fi sàkọ́kọ́ wọn òun náà ni onírọ́jòlónú alẹ́ àfọ́lẹ̀ máa ń, òun ní ẹmọ́nìyàn kan tọ́lọ́ wọn bá kádàrá pé kí omi tó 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 ṣẹ́kù kọ́ máa bẹ lọ́dọ̀ rẹ̀ ní fàlàáfín láàyè kan, nínú igbó kan, nínú oko kan, ní àárín ọ̀dàn kan. Ọlọ́wọ́n ní kí omi kó tó kọ́ ṣẹ́kù kọ́ wà lọ́dọ̀ rẹ̀. Ìyá múná ọ̀ ìbùnà sẹ́bẹ̀ tí wọ́n ń kọ omi yìí fún àwọn tí wọ́n jẹ́ àwọn ọmọ ojú ọ̀nà, àwọn arìnrìn àjò, àwọn tí wọ́n ń rí lọ tí wọ́n ń rí bọ̀. Wọ́n lọ lú kan, wọ́n lọ lú òdì kejì, wọ́n lọ wọ́n bọ̀, wọ́n fẹ́ mu omi kò wá tí wọ́n mú inú omi yìí. Bóyá wọ́n bá a nídìí oko rẹ̀, ẹjọ́ fún wa lómi mu, ó ní wọ́n má mú. Àbí wọn ò tiẹ̀ bá ó ti ṣe omi yìí débi pé ìwọ́n tó bá mú bẹ́ẹ̀ ni ó sì yálà ya wàhálà wọlé lómi múnú rẹ̀. Ó ti fi gbogbo nǹkan gáìdì rẹ̀, kò ní jẹ́ rómi yẹn mu. Tó jẹ́ kọ́ Ọlọ́run ọba subhanahu wa ta'ala òun ló pèsè omi yìí fún ọ pé kọ́ máa jẹ́ tiẹ̀. Anábìwá Muhammad sallallahu alayhi wa sallam ó ní irú èèyàn báyìí tó bá dijọ́ gbé dàlùkì àmà yóò ṣe kíni, yóò kó sínú àwọn èèyàn mẹ́rin èyí tọ́lọ̀ ọba subhanahu wa ta'ala lọ́nà kan láti rí anábìwá Muhammad sallallahu alayhi wa sallam. Ó ní ìdílé ìjẹ̀mọ́ mùsùlùmí à ń rọ̀ wá lọ́kùnrin àti lóbìnrin, gbogbo àti Ọlọ́run bá bá ṣe ìkẹ́ omi fún wa, pàápàá jùlọ èyí tó fẹ́ lélẹ̀ kàkà tó fi mọ wá wéètì dànù, àbí èyí tó fẹ́ lélẹ̀ tó ti fà ní ta fẹ́ fi ṣe káwá pọ̀ fún àwọn ọmọ ènìyàn láti ṣàǹfààní nínú omi yìí, eléyìí Bí ìyàwó yẹn níjọ́ gbẹdà kìí àmọ́ ní kọ́lọ́ má fìyà jẹ ẹnì kọ̀ọ̀kan wa. Alhamdulillah, salatu wa salam ala nabiyyina Muhammad wa ala alihi wa ashabihi wa alayna ajma'in. Ọpẹ́ ni fún Ọlọ́run. Àtọ̀rọ̀ kí àti ìgbẹ́ fún Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ní ìtẹ̀síwájú lórí àlàyé ìtàǹbá lọ lórí àkàbáyé àwọn ẹ̀ṣẹ̀ ńláńlá. Alimam Abu Abdullahi Muhammad bin Ahmad rahimahullah. Wọ́n tó sọ báyìí nínú tírà wa níbi alkabiratu athaniyatu wasittun. Ẹ̀ṣẹ̀ ńláńlá 62. Wọ́n pè eléyìí ní mani'u naqsul kayl wal mizan wan nahwu. Kí a di òṣùwọ̀n kù, òṣùwọ̀n gbani àbí òṣùwọ̀n rin, àtàwọn nǹkan tọ́jọ́ báyìí ká dí ikù lára ẹ̀ṣẹ̀ tó lè gbé mùsùlùmí wọnú Ọlọ́run. Gbogbo eléyìí kò pamọ́ sẹ́nì kankan nínú wa. Gbogbo wa la mọ aburú rẹ̀ láwùjọ wa. A sì mọ̀ fáwọn èèyàn máa kó sí dáadáa tí wọ́n di òṣùwọ̀n kù. Òṣùwọ̀n garawa ni, òṣùwọ̀n pẹ́rẹ́gì ni, òṣùwọ̀n jìríkà ni, àbí èyí tó jẹ́ òṣùwọ̀n scale, èyí tá a wọ̀n wọ̀n bí ẹran tá a wọ̀n, bí irin tá a wọ̀n àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo wa náà la mọ̀ fáwọn èèyàn máa ń jàǹbá eléyìí ní agbègbè wa. Ẹlòmíì, ọ̀nà tí ó fi jàǹbá tiẹ̀, yọ tẹ agolo nídìí, yọ tẹ garawa nídìí, garawa tẹ̀lé rà ní tuntun, ẹ̀ sì rí, yóò sì lẹ́ mọ́bì kan, yóò jẹ́ mọ́bì kan tó jẹ́ pé yàrá yóò ti rí wọ́kùnwọ́kùn. Tó jẹ́ pé ní àmọ́ bóyá ráìsì ní tẹ garawa ni, bóyá èrè ní tẹ garawa ni, bóyá gàrí ní di dìríkà nínú ni, kò kílẹ̀ sí wa. Èyí tó yé wa náà ni pé ọmọnìyàn náà ní ṣiṣẹ́ aburú látara àwọn nǹkan yìí. Torí pé kò rọrùn ká da gàrí sínú garawa kí garawa máa wá tẹ̀. Kò rọrùn bẹ́ẹ̀ náà, kò rọrùn ká da ẹran sínú nǹkan tá a fẹ́ fi wọ́n kó wá tẹ̀ kó wá jẹ́ kòtò, kò rọrùn bẹ́ẹ̀. Eléyìí túmọ̀ sí pé iṣẹ́ ọmọnìyàn ni. Ọlọ́run bá subhanahu wa ta'ala ó ti wá láàánú àwọn tó máa ń ṣe báyìí. Ọlọ́run bá ti sẹ́bi láwọn tó máa ń ṣe báyìí nítorí pé ìjàmbá ni. Ẹlòmíín sì ní ọgbọ́n ló ń wọ́n dá sí tiẹ̀, kò ní wulẹ̀ gbé tiẹ̀ nínú kọ́dà ẹ̀ ní fura, ẹ̀ ní fura. Eléyìí ni èyí tó ṣe pé àní fura yẹn lọ́lọ́run bá sọ nínú Al-Qur'an Al-Karim. Nípa pé àwọn èèyàn ní ọ̀tọ̀ ní òṣùwọ̀n tí wọ́n fi wọn nǹkan lọ́dọ̀ àwọn èèyàn. Ọ̀tọ̀ lèyí táwọn máa fi wọn nǹkan fáwọn èèyàn. Sẹ́wọ̀n kó oríṣiríṣi garawa ní bẹ, oríṣiríṣi dìríkà ní ń bẹ. Ọ̀tọ̀ ní dìríkà tó wọ́n mú lọ tó bá fẹ́ lọ wọn nǹkan lọ́dọ̀ àwọn tí ó ti rà. Ọ̀tọ̀ lèyí tó wọ́n máa fi wọn nǹkan fáwọn èèyàn. Kódà àwọn èèyàn bá débi kẹrosín. Ọ̀tọ̀ ní tí wọ́n fi sòsò wọn 5 litre níbi tó bá ti rẹ epo nílé epo àbí lọ́dọ̀ àwọn tí wọ́n ń já epo fún wọn. Ọ̀tọ̀ lèyí tí wọ́n fi sòsò wọn 5 litre lọ́dọ̀ sí wọn. Eléyìí àbúrò ni. Èyí tí Ọlọ́run bá subhanahu wa ta'ala tó júwe fún wa nínú Al-Qur'an al-Karim. Nínú sóòrà tó ṣe pé gbogbo wa náà là ń kà lójoojúmọ́. Ọlọ́ni wáyé ló ń lẹ́nu mọ́tò fífi. Ọlọ́ni ègbé. Wọ́n ní kí ni wọ́n ń pèlè pé wọ́n ní ìyà kan ní tó tóbi nínú náà. Nínú náà jahannama ìyà kan tó lágbára ni. Ọlọ́ni ègbé kọ́ máa jẹ́ ti àwọn al-mutaffifin alladhina yanqusuna al-kayla wal-mizana. Àwọn tó ṣe pé wọn a máa dí òṣùwọ̀n ike, òṣùwọ̀n irin, òṣùwọ̀n abọ́, òṣùwọ̀n nǹkan oríṣiríṣi tí wọ́n fi ń ṣòṣùwọ̀n àwọn tẹ́ máa ń dín ikú. Ọlọ́ni kí egbé kọ́ máa bá wọn. Ọlọ́run wá ṣèròyìn irú àwọn èèyàn bẹ́ẹ̀.
Ọlọ́ni alẹ́dínà ìtàkùtàlù alẹ́nẹ́sì yẹ̀sàwòkù. Ọlọ́run láwọn ẹlẹ́ni tó ṣe pé táwọn bá lọ báwọn èèyàn pé a fẹ́ wọn nǹkan. Tá bá lọ ra ọjà, wọ́n ní ẹ bá mi mọ̀ dáadáa o, kò tí ì kó tó o, ẹ sì kó sí ẹ kù sí, kọ́dà ẹ tún kì í. Wọ́n ní káwọn èèyàn kì í. Àbá kọ́dà ẹlòmíì yóò tó fàyà gbá. Yóò tó fàyà gbá. Ìtọ́ bá fẹ́ dànù kò ní jẹ́ káyà rẹ̀ yóò tó ṣe kí ni kó jọ́ dànù. Òun ní ọmọ ẹ̀ka báwọn tó fẹ́ rajà lọ́wọ́ wọn nígbà tó ń fẹ́ wọn ọjà lọ́dọ̀ àwọn èèyàn wọ́n bá wọn pọ́n dáadáa. Ọlọ́ni wọ́n ìdá káàlù wọn ọ̀gbùwàzánú wọn yóò ṣe wò. Ọlọ́ni àmọ́ àwọn yìí tó bá jẹ́ sí pé ní àwọn bá fẹ́ wá wọn ọjà fáwọn ẹlòmíì. Àbí àwọn eléyìí wọ́n fẹ́ kéèdì nǹkan fáwọn ẹlòmíì táwọn náà fẹ́ rajà lọ́dọ̀ wọn. Ọlọ́ni yóò ṣe róòlù wọ́n wà bẹ̀rẹ̀ sí ní máa dín ikú. Wọ́n máa wá jìn nídìí. Wọ́n ti gbá lẹ́gbẹ̀ẹ́, wọ́n fi ámọ̀ gbá. Ẹlòmíín ní kò sí ẹni wulẹ̀ gbá yóò ṣe àlejò ni yóò máa wá jò lẹ́lẹ́ nírí. Gbogbo ẹ̀ ló ti jò tán. Gbogbo ọgbọ́n tẹ̀ ń dá sí lámà. Ẹlòmíín sì ní àbá kọ́dà tóbi délé epo, tóbi délé epo. Mítà epo ni wọ́n yí, wọ́n ti mọ́tò tí wọ́n dá sí, wọ́n sẹ́lá rẹ̀. Ọ̀tọ̀ ní lítà tó lọ rà, ọ̀tọ̀ ní tí wọ́n ti kéde tí wọ́n tà fún ọ. Bó bá rí epo 10 litre, ọba 9 litre, ọba 10 litre, ọba 8 litre, ọba 5 litre nígbà míì. Oríṣiríṣi ọgbọ́n ni wọ́n ń dá sí gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣe ẹ̀mọ̀ra yín. Gbogbo ẹ̀yin tẹ̀ ń dẹ́rù rẹ̀ wò ẹ̀mọ̀ra yín. Ọlọ́run ní bẹ́ẹ̀ bá wọn nǹkan fáwọn èèyàn. Àbí ẹ̀ sọ̀sùn wọn nǹkan fáwọn èèyàn. Ọlọ́run yóò ṣe róòlù. Ọlọ́run wọn máa dé ikú. Ọlọ́run máa ń sọ fún wọn pé aláya tó nù wọlé àyíká àná wọn mọ̀ bọ̀ tó ìyàwó mi nàbí yàwó ma yẹ kó mu náà tó lè rọ́bìlì àlámì. Ọlọ́run lẹ́yìn tẹ̀ ń ṣe báyìí. Ẹ̀yin mùsùlùmí tẹ̀ ń ṣe báyìí. Ọlọ́run ní sẹ́ẹ̀rọ ni. Sẹ́yìn ò ní mà ni. Sẹ́yìn ò màmá dájú ni. Nípa pé Ọlọ́run ọba subhanahu wa ta'ala yóò padà ní wọ́n gbé yín dìde. Yóò ní wọ́n gbé yín dìde tẹ́ wàá ṣèṣirò sẹ́yìn. Tẹ́ wàá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín ní yawmin adhim fọ́tò tó le tó lágbára. Ọjọ́ tó kọ pé kò sí dọ́gbọ́n sí. Ẹ̀rí Ọlọ́run gẹ́gẹ́ fúnra rẹ̀ ó ròyìn ọjọ́ yìí, ó ní ọjọ́ tó lágbára, ọjọ́ tó le, ọjọ́ tó tóbi. Ọlọ́run kẹ́ mọ̀ ọjọ́ yẹn tóbi, ọjọ́ bẹ̀rù ni. Ọlọ́run ní sẹ́yìn ọmọ fọlọ́run ọba yóò padà pa yín tí ó gbé yín dìde fún ọjọ́ yìí. Sẹ́yìn òní mà ń pa eléyìí ni ó yẹ kẹ́ ẹ lè ronú sí i. Ọjọ́ tó ṣe pé mi Ọlọ́run ọba tí mo dá ọjọ́ náà ní mo mọ̀ ọjọ́ yẹn tóbi, ó ju ọjọ́ ayé lọ, ó dọ́gbọ̀ ọjọ́ ayé ní gbogbo ọ̀nà. Sẹ́yìn ò ronú nípa ọjọ́ yìí. Ọjọ́ tó ṣe pé ọmọ ò ní mọ bàbá, bàbá ò ní mọ ọmọ, ìyàwó ò ní mọ ọkọ, ọkọ ò ní mọ ìyàwó, kálukọ́ máa sákàkiri. Ọjọ́ tó ṣe pé tọ́lọ́run bá ní kí ọjọ́ yìí ó dé, Ọlọ́run níbi tí ọjọ́ náà ó dé, á sún òrùn máwọn èèyàn kò ní ju mẹ́ẹ̀lì kan lọ sínú eré wọn. Òrùn ń bẹ ibi tó wà lọ́hùn lọ́hùn, èyí sì ní wá la nísàlẹ̀ ibi tá a wà yìí. Ká tó wá ìwọ náà wá fi wọ́n wò kí wọ́n á ní òrùn kò ju bí mẹ́ẹ̀lì kan lọ sérí wa. Wo bí ó ṣe rí jọ̀nà lọ́hùn, wọ́n lọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn máa sùn, yóò máa sọ. Wọ́n ní ọjọ́ náà lọ́hùn, àwọn èèyàn sà wọ́n làágùn débi pé àágùn ẹlòmíì ò mú un dọ́rùn. Yóò mú un dọ́rùn. Níbi tí àgùn òde, níbi tí ìnira òde jọ̀nà lọ́hùn, kálukú ní ọ̀fà ní ìdúró sùúrù. Ní ìnira máa àfà ló máa débì kan fún àyàfà wọn kan. Àfà wọn kan àwọn tó bá ṣe déédéé. Ọjọ́ yìí, Ọlọ́run ní kò ní sí bòógì. Kò sí abẹ́lé tó dé sí. Kò sí abẹ́ ẹni tó dúró sí. Kò sí ọ̀brẹ́là. Àyàfi tọ́lọ́run àfi àwọn tọ́lọ́run ọba bá fún ní bòógì tọ́dọ̀ rẹ̀. Bòógì tọ́dọ̀ Ọlọ́run ọba àwọn tọ́lọ́run bá bá fún. Tọ́lọ́run bá kọ́ka fún àwọn tọ́lọ́run ó fún bòógì jọ náà. Ọjọ́ yìí máa lágbára ibi kálukú ni kò ní mọ ibi tó ń wà. Ọlọ́run sẹ́ ìrònú ọjọ́ yìí tí bá gbé dìde. Ọjọ́ tí gbogbo àwọn èèyàn ti bẹ láyé pátápátá. Láti rí Ádámà tó fi dé àwọn tí ó jẹ́ ní ìgbẹ̀yìn kálukú ó dùn níwájú Ọlọ́run ọba ní gbangba kan náà lérí ilẹ̀ kan náà. Ọjọ́ tó lè fi gbogbo àwọn èèyàn máa ń bẹ lérí ilẹ̀ yìí àbá bọ́ ọba tó bíbà yìí ọ máa rí òpin ayé. Ọ máa rí òpin ayé. Ojú Lérí ilẹ̀ níjọ́ náà lọ́hùn torí pé ilẹ̀ ò ní dà bó ṣe rí yìí, bó ṣe rí láyé kó nílé ó ṣe rí jọ́ náà lọ́hùn. Ọlọ́ni wáyé ìgbà àrùn mọ́tìjà, ọlọ́ni ọjọ́ yìí lánàá ilẹ̀ àná bí aṣọ. Ilẹ̀ dàbí kíni? Ó dàbí bọ́ọ̀lù nísìnyí ló fi jẹ́ pé ní tí máa bẹ́ẹ̀ yẹn kò lẹ́ni tí ń bẹ́ẹ̀ bí báyìí. Wọ́n bá di jọ́nà lọ́wọ́, ọlọ́ni á tẹ ilẹ̀ bí aṣọ báyìí. Yóò wá rọrùn kí wọ́n kọ́ máa pè yẹn bí báyìí kó sì máa gbọ́ àwọn tó ń pè tí wọ́n ń bẹ ní òpin ayé. Tọba pè yẹn láti bẹ̀rẹ̀ ayé gbà yọ máa gbọ́ ẹni tó ń pè lópin ayé tí ọmọ tó lóhùn pé náà èmi lágbájá ni. Bí yẹn bá sọ̀rọ̀ bí báyìí lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún ayé, ẹni tí ń bẹ ní ẹgbẹ́ òsì ayé yóò máa gbọ́ lọ́jọ́ náà lọ́wọ́. Ojú rẹ̀ yìí bó ṣe kéré máa yìí yóò máa ní gbogbo àwọn tí ń bẹ tó jẹ́ ẹ̀dọ́ Ọlọ́run ọba léèyàn ọmọ ní gbogbo wọn. Ọlọ́run yẹn bẹ̀rù ọjọ́ yìí, èyí tẹ́ ń dí òṣùwọ̀n. Ẹ̀rẹ́ tí ọjọ́ yìí kálukú wà ṣèṣì ọjọ́ níjọ́ náà lọ́wọ́. Kọ́lọ̀ ọba mẹ́tì kí ká wà nú àwọn tí ọjọ́ tó lè má. Ìwọ tó wá ń dó sí wọn tó ń dọ́gbọ́n sí. Ọ̀rọ̀rùn fún ọ láti má dọ́gbọ́n sí. Ó lè rájà tiẹ̀ ìrí kankan ìwọ́ra ní àwọn èèyàn bẹ̀rù Ọlọ́run o. Wọn bẹ̀rù Ọlọ́run o. Ọ̀rá bìbí kankan ọ̀rá ní ₦300. Oṣù fẹ́ ta ní ₦500. Kò sí tó burú láti tà bẹ́ẹ̀. Kọ́lá kan ta ₦1,000, kò sí tó burú láti tà bẹ́ẹ̀. Sáà má sọ pé 300 lọ́ọ̀rọ̀ ayẹ ọwọ́ abẹ́ ta fáwọn èèyàn ní ₦400 kó o ti yọ òṣùwọ̀n ₦100 kúrò nínú rẹ̀. Àwọn èèyàn wà á rò pé wọ́n ló ṣe dáadáa fáwọn, ó rí pé òṣùwọ̀n burú fúnra rẹ̀. Kẹ̀kẹ́ ta àwọn tó mọ̀ kọjá rẹ̀ wọn tó kú mọ̀ kó òkú ṣàánú àwọn èèyàn. Ju pé káwọn èèyàn máa rí ọ lẹ́ni eré bó ti jẹ́ kó wọ́n gan lọ jàmbá wọn jùlọ ọ̀la ìyàbọ̀. Ẹja sọ̀rọ̀ àpẹẹlẹ. Nínú àwọn nǹkan tó jọ mọ́ eléyìí náà táwọn àfáà máa ń tọ́ka sí, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ wọ́n ní etí ọlọ́wọ́ bá sọ̀rọ̀ àwọn ọ̀tá sọnù àyà yìí làwọn tí ń dó sùn wọn kù, wọ́n láwọn míì náà ń dó sùn wọn kù. Tó ṣe pé àwọn ò fi abọ́ wọn tí wọ́n ní, wọn ò fi garawa wọn tí wọ́n ní. Àwọn wọn tí wọ́n lọ́nà míì wọ́n wá mú àpèjúwe wá. Wọ́n nílò làwọn tá a gbà síṣẹ́. Àwọn tí wọ́n gbà síṣẹ́, Mr. A gbà síṣẹ́, wọ́n wá fún wọn lágbo pé iléeṣẹ́ ìjọba nìyí, àwọn èèyàn ń jábá ìjọba gan, wọ́n sì ní àwọn fẹ́ kí Nàìjíríà tó wọ́n sì mú olórí àwọn òṣìṣẹ́ dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ ẹni tó gbaṣẹ́ ìjọba ní kò débi sẹ́ lásìkò tí wọ́n gbé fún wọn ní kó débẹ̀. Àsìkò tí wọ́n dá fún ni pé aago 7 àárọ̀ lọ́wọ́ wọṣẹ́, ó sì kú láago 1 ọ̀sán, yóò sì wọṣẹ́ láago 9 àárọ̀. Ó ti dí òṣùwọ̀n kú o. Àwọn àǹfààní irú ẹni báyìí àtàrà àkàrò fìlẹ̀kòdó, ó dí òṣùwọ̀n àsìkò tí wọ́n kò fún ó dí kù. Irú àwọn èèyàn báyìí náà tí wọ́n á ní wọ́n ní yóò jáde láago 1 ọ̀sán, tó bá ti di 5 to 1 yóò ti kúrò bẹ́ẹ̀. Ó tún dí òṣùwọ̀n kù lásìkò tí yóò jáde. Wọ́n ní ọlọ́wọ́n bá ń bá àwọn èèyàn báyìí náà. Ọlọ́wọ́n bá ń sọ fún àwọn èèyàn báyìí náà. Sírú àwọn tí wọ́n ń ṣerú eléyìí tó ṣe pé wọ́n dí òṣùwọ̀n táìmù tí wọ́n fún wọn tí wọ́n jọ ládéhùn lélẹ́rí. Irú àwọn èèyàn yìí tó wọ́ oṣù wọn bá sì di ₦10, wọ́n kìlẹ̀ fún ẹ̀. Kí ló dé? Ẹ ti yọ owó mi, wọ́n fara ya. Wọ́n takò máa wọn tí wọ́n jọ̀gá wọn lọ́wọ́. Kí ló dé tẹ́ yọnu owó mi? Wọ́n fẹ́ béèrè owó oṣù wọn kó pé, àmọ́ àwọn ò ní fún àwọn èèyàn lásìkò wọn kó pé. Ọlọ́mọta sọ wa kó bí wà wọn bàbá yìí. Ọlọ́run àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀. Àwọn afárá àwọn èèyàn ń ṣe bẹ́ẹ̀. Wọ́n nírú eléyìí náà lára àwọn tó ṣe pé wọ́n ń dí òṣùwọ̀n kù. Lára àwọn tó ṣe pé Ọlọ́run bá ń júwe fún wa nínú Al-Qur'an al-Karim nípa pé àwọn eléyìí àwọn òrónú ni. Àbí wọn ò lérò pé Ọlọ́run ọgbó tó gbé àwọn àdìdé tó gbé àkíyàmù. Afáwa Malik ibn Dinar rahimahullah. Ó ní dakhaltu ala jari li yawman min al-ayyam wa huwa marid. Ó ní mo wọlé tọ̀ arákùnrin kan nínú àwọn tó jẹ́ níbọ̀ mi lọ́jọ́ tọ́rẹ̀ ìwà wọlé tọ̀. Ó nígbà tó ń jókòó sí i, ariwo tó ń gbọ́ sí ń pa ni pé jabalayni min nari, jabalayni min nari. Táà òkè ńláńlá méjì tó kúlù fúnná, òkè ńláńlá méjì tó kúlù fúnná, òkè tó tó báyìí tó kúlù fúnná. Ó ní bàbá rẹ̀ wá balẹ̀, òun wá bí pé kí ló dé tó ń pariwo pé òkè ńláńlá méjì tó kúlù fúnná, kí ló dé tó ń pariwo bẹ́ẹ̀? Wọ́n ní àbáyáyà ìrẹ́ àbúyáyà ìnàlẹ́ wíkíyálẹ́yìn, mo ní àwọn òṣùwọ̀n méjì kan, àkílù bí àhàdìhìmá wà àkàlù bí àkàr. Mo ní àwọn òṣùwọ̀n méjì kan, mo ní dìríkà méjì kan, Mo ní igbá méjì kan tí n fi wọn nǹkan. Mo ní gara méjì kan tí n fi wọn nǹkan. Tí n bá fẹ́ rajà lọ́dọ̀ àwọn èèyàn, onígara tí n máa lò. Tí n bá sì fẹ́ ta fáwọn èèyàn, onígara tí n máa lò. Ó ní eléyìí ni mo rí pé ọlọ́mọba subhanahu wa ta'ala ló fi kírìtì náà fún mi. Malik bin Dinar olóhùn wa lọ síbi àwọn òṣùwọ̀n méjèèjì, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi lura wọn. Òun fi lura wọn pé àtàwọn òṣùwọ̀n yìí náà méjì tó ń lò láyé nìyí. Ó ní lẹ́ẹ̀kan náà, ó ní kí wọ́n dúró. Kó o ṣe fi òṣùwọ̀n yẹn lura wọn tí wọ́n ń gbára wọn, bẹ́ẹ̀ náà ní iná yẹn tóbi sí i, iná yẹn tóbi sí i lójú mi má lù má. Malik bin Dinar oní ká tó dijú, ká tó wí, ká tó fọ̀, ó ní wàllahi mẹ́ta fi mọ̀rọ̀dé yìí, ọba kú síbi tọ́wà. Bóòlù wọ́n ti fẹ́ kọ́ lọ́wọ́ sọ̀rọ̀ tiẹ̀, ìwọ́n tó ń jà bá àwọn èèyàn. Bóòlù ti fẹ́ kọ́ lọ́wọ́ sọ̀rọ̀ rẹ̀. Kí ọjà rẹ̀ wọ́n olóore fún ọdún kọ́ jàmbá àwọn èèyàn lọ, káwọn èèyàn ló pọ̀ ṣàánú àwọn tó jẹ́ pé wọ́n ló jàmbá wọn. Kọ́ lọ́mọ sí tiwa bẹ́ẹ̀. Ọlọ́tòbí ọlọ́mọ bàálà ọlọ́mọ sàgbàdo ẹ̀ kọ̀ọ̀kan wa. Kọ́lọ́mọ sà fún wa lẹ́nu rí. Wá sí kò ń jẹ́ dáadáa. Kàwá kúnú àwọn èèyàn rẹ̀ lérí ilé ayé. Kàwá kúnú àwọn tí ó tún Nàìjíríà ṣe. Má kàwá kúnú àwọn tí ó ba Nàìjíríà jẹ́. Ìlú Nàìjíríà, ìlú tó dáa ni. Ìlú tó lọ́wọ́ bá fi oríṣiríṣi ìkẹ́ síbẹ̀. Àwa tá à ń bá jẹ́ làwọn ọmọ Nàìjíríà, àwa náà dáa, ọlọ́mọṣà tún wa ṣe. Báwa jẹ́ ajẹ́ kan náà àwọn tí wọ́n bá jẹ́, àwọn olórí wa, ọlọ́mọṣà bá wa tún wọn ṣe. Àwọn olórí wa, ọlọ́mọṣà bá wa tún wọn ṣe. Mọ́ṣà bá wa mú wọn dólé òdodo. Ọlọ́jọ́ kan sọ̀rọ̀ ọlọ́mọ ọba la. Àwọn tí ó rọ̀ kiri ká wọn tí wọ́n fi rí ṣe tó jáwọn èèyàn dáadáa, ọlọ́mọṣà bá yàn sí wọn. Ọlọ́jọ́ ọlọ́mọ ọba la. Subhanaka Allahumma wa bihamdika ashhadu.